Ọjọ́ ọjọ́ náà rèé. Mo yin Olúwa, òun dàgbà lọ. Kórí jẹ́ ọpẹ́ láyé, kó lè lóhun tá a gbà ní. Ọmọ ọjọ́ ọjọ́ náà rèé. Òun dàgbà lọ. Kórí jẹ́ ọpẹ́ láyé, kọrin kése, kó lè lóhun tá a gbà ní. Nínú ọdún tuntun tí ó bọ́ sí, wàá jẹun ìdùnnú, wàá mọmi ayọ̀, wàá wọ ìyè láṣọ, wàá wọ bàtà oríire, àmì àṣẹ. Ṣé bí wọ́n lọ́mọdé Báyọ̀? Ṣé bí wọ́n lọ́mọ Màríà? N ó kì í bí ológun ẹrú o. Mo ní n ó kì í bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ṣé bí èyí rẹ ló ní kí á délé bàbá tó bí ọlọ́mọ? Ṣé bí wọ́n lọ́mọ wúrà olú onílé ìbú? Àmàrò màrò ó máa kú ọ̀la. Yèyé káre ọlọ́wọ́ idẹ. Ọ̀wáyọ̀rìn wáyọ̀rìn kówó sí i. Gbàdàmgbàdàmú obìnrin kò ṣe é gbámú. Oore yèyé o, òtútù ní ìtẹ́. Ìyá tí ó léegun tí ó lẹ́jẹ̀. Tẹ́nigbọ̀lá nìyí ò torí ọmọ olóbì fòrú ṣe. Tẹ́nigbọ̀lá nìyí òtòló ọmọ olóbì 16. Òkè kéèké aṣọ bàbá wọn lóde ìgbàjọ. Èyíkéyìí orí lọ́jà kó wálé wá fún mi. Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni fìlà lọ́mọ lọ́wọ́. Mo mọ bí wọ́n ti kì Ìjẹ̀ṣà tí fi ń fúnni lóbi tó gbó. Mo mọ bí wọ́n ti pọ̀ ọmọ wá tí fi ń fi kóńdó tì ní. Mo mọ bí wọ́n ti kì bàbá bá tí yín tí fi ń fi lè ṣẹ́gbà ní lẹ́nu. Wọ́n fún ni lówó, wọ́n fún ni lóúnjẹ. Tọ́ba sọba yìí náà wà lọ́dún burú. Òṣèré ọmọlóbi fòrú ṣe. I just wanna wish you. Mo yan Olúwa ìgbà ọdún ọdún kan ní. I just wanna wish you many happy returns, baby girl. Happy birthday to you.